Mi nú jù ó lẹ́yìn tó bá bí yàrá ya rẹ̀ dá. Irú Sunday Igboho ń sọ pé ẹni tó bá bí yàrá ya wọ́n bí yàrá ya tiwa dá o. Ìdí ẹ̀ sì ti bí ala wà, ẹ̀yin lẹ wá àrè lẹ́yìn ńlẹ̀ yìí. Ẹni tó bá bí yàrá ya ẹ̀dá kẹ̀ nínú Ìbàdàn, níbi táwa ti wà núlù, níbi tí irú tiwa ti wà núlù, ta ni irú Ìgbòho ńlẹ̀ Yorùbá? Ta ló fi Ìgbòho jẹ́ agbẹnusọ lẹ̀ Yorùbá tí wọ́n máa sọ fún wa pé ẹni tó bá bí yàrá ya ẹ̀dá wèrè lẹ́yìn? Ó ní bàbá àwọn crash ká dáa fún yẹ ìyẹ́, ó sì padà crash wọgbó lọ náà ni. Ibi tí irú tiwa ti wà núlù, kí irú Ìgbòho máa sọ pé ẹni tó bá bí dà. Competition is the beauty of democracy. Anybody lè compete pẹ̀lú ẹni. Ebi competition ló gbé Tinubu náà wọlé. Bí yóò bá contest inú APC, ṣe yóò rí ticket gbà ní? Ṣé lọ mú ticket bá ń lé ní? Ebó contest ni, ebó contest ni. Olóyè Sunday Igboho, tí Tinubu bá tú yín lẹ̀, ẹ̀yin ló túlẹ̀, kì í ṣàwa o. So ti yé yín, òótọ́ ni pé mo appreciate fact pé ẹ̀ ń sẹ̀sán fún olóore olóore yín pé ó tú yín lẹ̀ àbí whatever whatever, fine. Bọ̀ fún yín láti wá máa sọ wípé ẹni tán bá bí dáa kó gbé Àtíkù àbóbí wá, irú ọ̀rọ̀ wo nìyẹn? Sẹ́yìn lẹ́ ń bọ́ wálẹ̀ Yorùbá ni? Ẹ wá ń pé ẹni bá bí dáa kó gbé Àtíkù àbóbí wèrè kan wálẹ̀ Yorùbá. Sẹ́yìn lẹ́ mélòó ní ilẹ̀ Yorùbá? Ṣé ilẹ̀ Yorùbá tọ̀dọ̀ tí yín nígbòho àbí ilẹ̀ Yorùbá ti agangan nílẹ̀ Yorùbá lókè Ìbàdàn bí àbáwọn ilẹ̀ Yorùbá tó kù? Àbẹ́rẹ́ wa gbà mí ni. Ẹni tó bá bí dáa kó gbé Àtíkù àbóbí wèrè kan wá, Tinubu gan ò lè sọ bẹ́ẹ̀. Competition ni beauty democracy. Tinubu gan ò lè sọ bẹ́ẹ̀. Ẹ sọ ọ̀rọ̀ ẹnu, ẹ mọ́ kó bá Tinubu pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ ẹ mọ́ sọ káàkiri o, láti máa sọ pé ẹni tó bá bí dáa kó gbé Àtíkù àbóbí wèrè kan wálẹ̀ Yorùbá. Ṣé ẹ̀yin lẹ́ni ilẹ̀ Yorùbá ni? Ṣé kìí ṣe ilẹ̀ Yorùbá kan náà tọ́jọ́ jẹ́ ti gbogbo wa yìí ni? Ta ló wá gbà yín lágbẹnusọ tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lórúkọ gbogbo ọmọ Yorùbá? Of course, mi ò like Obi, but ìyẹn ò mean pé bóyá kò ní right láti campaign níbikíbi tó bá wù. Táyà ń sọ pé ẹni ẹ bá bí dáa kó gbé fún tẹ́ ẹ tiẹ̀ wá wí yín, wá bẹ̀rẹ̀ sí campaign fún Obi ńlẹ̀ Yorùbá látòní lọ. Ẹ wá ṣe worst yín.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń wò mí níbi tẹ́ ti ń gbé wò mí níbikíbi, níbi gbogbo. Ẹ rí fọ́nrán tá a fi wọlé. Ẹ bá mi sọ fún Ìgbòho, mo máa tag ẹ̀, ṣùgbọ́n ìwọ̀nba ni táwa lè sọ tó lè gbọ́. Fídíò yìí, fídíò brother mi Sunday Ìgbòho ni. Personally, máa send ẹ̀ sí wọn tí n bá ṣe tán. Màá dẹ̀ tún pè wọ́n lórí fóònù, máa bá wọn sọ̀rọ̀. Àmọ́ ọ̀rọ̀ tèmi lè má tà létí wọn. Tá a bá rẹ́ni tó ń wò mí tọ́rọ̀ ẹ̀ máa ń tà létí wọn dáadáa, ẹ jẹ́ kó bá mi pè Ìgbòho pé Bíbélì sọ pé Kírísítẹ́nì má sàsùnpara, ní àárín ọ̀tá báyìí ló wà, kó o máa ṣọ́ra. Ìgò kan tó fọ́ni lépo lẹ́ẹ̀kan kò tún gbọ́dọ̀ fọ́ni lépo lẹ́ẹ̀kejì o. Ìgbòho gbọ́dọ̀ ṣọ́ra gan. Kódà ìṣọ́ra ẹ̀ fún Fúlàní, fún Ìgbò, kó má dàbí tó máa ṣọ́ra ẹ̀ fún Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ló gbin ẹ̀jẹ̀ sínú tó tutọ́ funfun jáde, pàápàá jùlọ nísìnyí tó ti súnmọ́ Tinubu yìí. Àìmọye tó ti ṣẹ̀ tí wọ́n sì máa bá rẹ́rìn, tí wọ́n fẹ́ súnmọ́ dáadáa láti ṣe ní ṣùtà. Akíkanjú tó bá mọ̀jà tí ó bá mọ̀sá, irú wọn máa bòkun bòmí lọ. Àkọ́kọ́ náà, kí Ìgbòho ṣọ́ kíhun kíhun tó bá fẹ́ sọ this time around. I have told him before, kó má grant interview pẹ̀lú ẹnikẹ́ni. T' anybody bá dẹ̀ wá kí, ìwọ̀nba ní kí Ìgbòho sọ̀rọ̀ mọ́ pẹ̀lú ẹnikẹ́ni. Ìgbòho kì í ṣe olóṣèlú. Kí Ìgbòho má bá wọn sọ pé k'anybody má wá campaign. Everybody free láti campaign in as much tó bá jẹ́ territory Nàìjíríà. Ìbá àṣòbí, ìbá àṣàtìkù, ìbá àṣà ebi èèyàn l'Arẹ́gbẹ́ṣọlá tó dìdí dẹ̀yìn kan Yorùbá tó fìdí síta tó tọ̀ sínú ilé, gbogbo wa rí kí la ṣe fún ṣápá ni. Irú àwọn ọ̀rọ̀ ẹ̀tọ́ bá bí bàbá ẹ̀ kú, tọ́ bá ti kú rẹ̀, kò sí tó kàn Ìgbòho pẹ̀lú yẹn. Ń tá àwọn Ìgbòho lọ ṣe kọ́ nìyẹn. Ó lè wà excited láti bá Tinubu, láti campaign fún Tinubu. Ó lè wà excited láti fẹ́ fojú olóore hàn, ó dà bẹ́ẹ̀, but not at the detriment of all these things you're saying. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹni bá mọ Ògún nípa bìnírè, ẹni bá wà mójú Ìgbòho dáadáa, Kán bá mi pè é ní kọ̀kọ̀, kán pè ní bàbá, kán bá mi bá sọ̀rọ̀. Méjì ní fídíò yìí ló pín sí. Àkọ́kọ́ ni wípé kí Ìgbòho ṣọ́ ẹnu ẹ̀ gan, kó ṣọ́ra gan. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí Ìgbòho ṣọ́ra fún mímáa bá àwọn èèyàn ṣe this time around, torí wípé kò lè mọ ìyàtọ̀ nínú ọ̀tá àti ọ̀rẹ́ o. Gbogbo aláǹgbá ló danú délẹ̀ lọ́tẹ̀ yìí, àmọ́ ìtinú wọn. Kódà àwọn tó trust jù, you should be wary of them. Tó trust jù, you should be wary of them. Mo tún tún sọ, àwọn tó trust jù, you should be wary of them. Kó mọ bí a ti ṣe ń fi ọ̀rọ̀ síkùn bí àgbà, kó mọ bí a ti ṣe ń fi gbígbọ́ ṣaláìgbọ́. N tó bá wà nínú ẹ̀, kó má sọ fẹ́nikẹ́ni. Tó bá ń lọ sẹ́kọ̀ọ́, kó sọ fún wọn pé Ìbàdàn lòún lọ. Bó bá ń lọ sí Ìbàdàn, kó dágbére Ọ̀yọ́. Bó bá ń lọ sọ́yọ́, kó dágbére Àbújá. N tó lè fi kó ògo já nìyẹn o. Boy tí mo show yìí, tí mo show fídíò ẹ̀ yìí, wọ́n pe boy yẹn ní Funny Thinker. Àtòun àti Bàbá Aládò ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn méjèèjì kéré jọjọ lọ́jọ́ orí sí Ìgbòho, ṣùgbọ́n wọ́n jọ jẹ́ni tí ò ní respect for anybody. Wọn ò ní respect for ẹnikẹ́ni, wọn ò wojú anybody láti sọ̀rọ̀ sí. Kò dẹ̀ sẹ́ni tó lè tẹ̀ sí lójú. Ibi tó bá ti rí jẹ ni wọ́n mọ̀. Mo mọ̀ pé mo sì máa gbọ́ tà ní orí mi dáadáa ní fídíò tí mò ń ṣe yìí, pàápàá jùlọ Bàbá Aládò. I know he will come out for me, but I don't care. Kí Ìgbòho ṣọ́ra fún àwọn boys méjèèjì yẹn o. Kó ṣọ́ra gan fún àwọn boys méjèèjì yẹn. Wọn ò mọ̀rọ̀ sọ, wọn ò mọ anybody lèyàn ò lè sọ̀rọ̀ sí. Ibi tó bá ti rí owó báyìí ni wọ́n ń lọ. Of recent, ah, mo jẹ́ the biggest fans Baba Aládò, torí mo like skit ẹ̀, mo máa ń wò gan. Bẹ́ẹ̀ náà ni Funny Thinker yìí, nígbà tó bẹ̀rẹ̀, ó jẹ́ ẹni tó ní làákàyè torí ẹ̀ pé, but all of a sudden, bóyá sudden fame tó dé sí Funny Thinker yẹn, ó kàn yà, ó kàn máa ń ṣubú ni níbi tó ti máa ń ṣe àwọn nǹkan tó máa ń ṣe. Àsọjù, àsọdùn àti self-centeredness ó pọ̀ fún un. Kárí mi, kárí mi, kọ́ sámọ̀ pé mi mo mele yìí sọ sọ̀rọ̀sọ̀rọ̀, kó dẹ̀ máa rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Téèyàn bá jẹ́ni tí ń sọ̀rọ̀ níwọ̀nba, tó jẹ́ gbogbo tó kàn àti tí ò kàn ló máa ń prognose, irú ẹni bẹ́ẹ̀ máa ń padà ṣubú later ni. Irú ẹni bẹ́ẹ̀ máa ń padà ṣubú later ni. Ẹ wo ohun tọ́mọ yẹn sọ tí mo fi wọlé yẹn. Ìgbòho ló yàkàyàkà yẹn o. Ohun tó wá yà mí lẹ́nu, mi ìbá má sọ̀rọ̀. He said a lot. In fact, ó sọ àwọn nǹkan kan tó jẹ́ pé 20 something minutes ló fi sọ, tó fi downgrade Ìgbòho pẹ̀lú gbogbo struggle tí Ìgbòho ti ṣe kọjá lórí Yorùbá Nation. Ó downgrade Ìgbòho to the last àti gbogbo struggle tí Ìgbòho ṣe. Ó fi Ìgbòho ṣe yẹ̀yẹ́ tó àti gbogbo ọmọ Yorùbá, ó fi wá ṣe yẹ̀yẹ́ to the core. Máa padà ní kán play fídíò yẹn. Mo mọ̀ kọ́ méjì, mo mọ̀ kọ́ máa ṣe fídíò fún bẹ́ẹ̀. I will not say anything. Tó bá sọ anything sí mi, màá kàn máa wò wọ́n báyìí. Now, ó tó wá jẹ́ kí n wá sọ̀rọ̀ rèé. Despite gbogbo èébú tí Funny Thinker yẹn bú Ìgbòho, Bàbá Aládò wá gbé lẹ́yìn, ó wá gbé lẹ́yìn. Wọ́n wá jókòó sínú mọ́tò, wọ́n wá ṣe disclaimer, wọ́n ń bẹ̀bẹ̀ fún, wọ́n ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Ìgbòho. Ó sọ̀rọ̀ sẹ́ni tí kìí ṣe ẹgbẹ́ ẹ̀, tó takọ̀ bí ilé yín, tí ò bá tú ẹ bí Ìgbòho takọ̀ bí ilé yín. Ìyẹn Funny Thinker ni mo ń sọ. Ó yàkàyàkà Ìgbòho gan. Ó dẹ̀ tún ṣe fídíò lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ fún Ìgbòho tó fi rí dínkù gbogbo wàhálà tí Ìgbòho ṣe lórí Yorùbá àti Yorùbá Nation. Ó wá ṣẹ̀ wá padà wá, Ẹ wá gbéra yín sínú mọ́tò. Bàbá Aládùn lẹ́nu tí ẹ wá yọ̀ pé ẹ ẹ láì bínú bàbá wa má ní kọ́ play yẹn náà. And they will, I know them, they will try to patronize Igboho now. Bàbá Aládùn máa gbé gbọ́ yẹn lẹ́yìn lọ sílé Ìgbòho. Igboho should be wary of both of them. He should be wary of them. Why? Ní initially, Funny Thinker, nígbà tí Oríyọmí Hamzat rí bọ́ ìyẹn bó ṣe pé eléyìí máa wà versatile. Ṣé Oríyọmí jẹ́ ẹ̀dá kan tá a dá tó nífẹ̀ẹ́ ẹni tó bá bẹ̀rẹ̀, ó nífẹ̀ẹ́ kó máa gbé sókè, kò dẹ̀ má béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni tó bá gbé sókè. Kíá, ó ti pe Funny Thinker yẹn mọ́ra, ó ti fi sí station rẹ̀, ó ti create program kan fún un káyé lè máa gbóhùn ẹ̀ yẹn, boy Funny Thinker yẹn. But all of a sudden, pẹ̀lú gbogbo retí Ìgbòho tí Oríyọmí ṣe yẹn, he came out, he disgraced Oríyọmí to the last. Ó wọ́ Oríyọmí lẹ̀ gidi, ó rí dínkù ẹ̀, ó fà lọ́ta lọ́wọ́. Kò sí tí ò sọtán lórí Oríyọmí. Ó fìyà jẹun ẹ, ó ṣe kinní kan, owó tó fẹ́ máa fóun, ó ń lò òun ṣiṣẹ́ ni kinní kan, ó sàṣọ gbogbo ẹ̀. Á disgrace àgbàlagbà tán, kí náà pé aládùn àwa gbé lẹ́yìn lọ bẹ̀bẹ̀. That is their system. Bẹ́ẹ̀ wọ́n á ti sọ tinú wọn síta. Nígbà tó ṣe gbogbo nǹkan yẹn, Oríyọmí ò sọ̀rọ̀. Èmi náà ń wò ó, ń wo tó ń pa. At the end of the day, aládùn gbé lẹ́yìn wọn lọ bẹ Oríyọmí. Of recent, Oríyọmí gbàkótí, gbogbo alárí Oríyọmí gbàkótí. Wọ́n jọ lọ ṣe campaign Oríyọmí ni. Oríyọmí àdọ́ wọn dáadáa, òun àti bàbá Aládùn. But all of a sudden, iná lọ ní gbogbo Nàìjíríà káàkiri. Àwọn Abẹ́òkúta wa yìí lé àná níná tí wá ṣẹ̀dé ládùúgbò wa àná. Mo rí tẹ́nìkan ṣe fídíò fún Pẹ̀ǹkẹ̀lẹ̀ tó fi ń pè ní ọba olókùnkùn biribiri wọn fún biribiri. The same Funny Thinker, that same guy pẹ̀lú bàbá Aládò, àwọn méjì náà tún jáde again. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ju òkò nítorí pé Pẹ̀ǹkẹ̀lẹ̀ fẹ́ gbàpò tí governorship lọ́yọ̀ State. Ó ti ní tán fún wọn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní support Pẹ̀ǹkẹ̀lẹ̀, àwọn tó bà Pẹ̀ǹkẹ̀lẹ̀ lórúkọ jẹ́, àwọn tó ṣe kinní kan tí wọ́n mi sọ pé Oríyọmí náà bá wí o, mi sọ pé lòmí o, bọ̀ gbẹ́gun àtiró bá wọlé, téèyàn àtiró jáde, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, kò sí tí wọ́n jọ sọ tán. Mọ̀ pé tẹ́nikẹ́ni bá tún wá bá wọn sì wọ́n á tún máa bẹ̀bẹ̀. But wọ́n á ti kọ́kọ́, that is their system, wọ́n á ti kọ́ rí dínkù àgbàlagbà yẹn, wọ́n á sọ̀rọ̀ sí yàmáyàmá, wọ́n á wá padà bẹ̀bẹ̀. System táwọn méjì máa ń lò nìyẹn. But bí bẹ̀bẹ̀ yẹn, fake bẹ̀bẹ̀ ni o. Téèyàn yẹn bá lọ gbára lé wọn, wọ́n máa padà gbàbọ̀dé fún un. Mo ṣe sọ pé kí Ìgbòho kó ṣọ́ra fún àwọn méjèèjì, àti bàbá Aládò o, àti Funny Thinker o, kí Ìgbòho máa ní anything ṣe pẹ̀lú àwọn méjèèjì rárá. They are just too small to him. Wọn ò ṣe level ẹ̀. Gbogbo èèyàn ni Ìgbòho máa ń kó mọ́ra bọ́, kí bàbá Aládò àti Funny Thinker má sí nínú wọn náà tí Ìgbòho máa kó mọ́ra, kó má dẹ̀ jẹ́ kí kankan nínú wọn wà ń bẹ̀ tó bá fẹ́ sọ nǹkan tó bá jọ mọ́ secret. Mo ń sọ eléyìí publicly torí ẹ̀yin tẹ́ ẹ tún máa súnmọ́ Ìgbòho ju èmi lọ, kẹ́ ẹ lè bá mi bá Ìgbòho sọ̀rọ̀. Báyìí Funny Thinker yẹn, he has to run away from him at find out kó tiẹ̀ má tiẹ̀ bá ní anything. The boy is too small than gbogbo rubbish tí boy yẹn ṣe, and ìwà ẹ̀ ní, that is his habitual character. Ọ̀rẹ́ tó sínú mọ́tò ẹ̀ wá ń padà ládùúgbò gbogbo tó ti sọ, ó ṣẹ̀ wá ń padà bẹ̀bẹ̀. Kíní yẹn ti ọsàn tó bá dáa, Ó láyé máa ń lẹ̀kùn mọ́, ó lọ̀rọ̀ Ìgbòho. Ọsàn tó bá ti dá, dandan ní káyé lẹ̀kùn mọ́. Ó dáa ló fà á. Ìgbòho ní ọjà tó ń tà lọ́wọ́, ó lára yẹn ṣe ń bà náà bọ̀yìn ò wá ní kó má jẹ́ kó rí òun pé kó mú àwọn wo lòun máa bá dín papọ̀, àwọn wo lòun fẹ́ súnmọ́. This boy has beaten more than what he can chew. Kí Ìgbòho má bá wọn ní ẹni kó má, even tó bá possible, kó má jẹ́ kó súnmọ́ léwu rárá. Kó instruct àwọn boys, tẹ bá ti rí àwọn méjèèjì, ẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó wọnú ilé yìí wá. Alábọ̀dé ni wọ́n o, mi ò yọ sọ o. Àwọn tó bá máa pín fídíò yìí fún Funny Thinker tàbí Babaládò, kán pín fún o, I don't care. Kí wọ́n pín fún o, I don't care. Recently, bí ọmọ dáadáa tí mo pè é, Babaládò ń bú, ó lọ ṣe, ó ṣe skit kan. Mo máa láì mi rò pé ní fídíò ẹ̀kan tí mi ò kì í wò. Gbogbo nílé wa, a máa ń wo fídíò ẹ̀kan lórí Facebook gan gan. Gbogbo ìgbà tó ń ṣe tóun àti Precious tọ́jọ́ máa ń ṣe skit, mi ń ṣàìwò. Gbogbo ìgbà tó ṣẹ̀ máa rí, máa wo fídíò ẹ̀, mo like skit ẹ̀, mo like skit ẹ̀ dísìn mo ṣe ń wò. But bá advice boy yẹn, ó ní very brighter future. Kó dáa kó fèsì skit, kó má dá sọ́rọ̀ òṣèlú. Ìbá máa pè ẹ́ o, ó yẹ kó ti ju bó ṣe wà yẹn lọ. Àwọn èèyàn àìmọye àwọn tó bá tó ti fọwọ́ social media ṣe ohun rẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo bá dúpẹ́ pé ó ti ra mọ́tò, tó bá ti kọ́lé àpọn tòró ní very good, very very good content. Content ẹ̀ dẹ̀ wà moderate, ó wà okay, very good content ló ní. Mi tẹ̀ lè ṣe kí n máa wò despite gbogbo tó ṣe yìí. Tó bá ṣe content lẹ́nìí, Facebook máa gbé wá fún mi torí lára followers ẹ̀ ní mi. Mo like content ẹ̀ gan. Àwọn méjì náà máa ṣòwò content wọn jù, òun àti Queen Abiola. Mi lè ṣe kí n máa wò wọ́n pẹ̀lú Lizzy J, pẹ̀lú Kìkì tó tún ṣe papọ̀ sí, mi lè ṣe kí n máa wò wọ́n. But ó ní system kan tó bá ti ń jẹ báyìí, ó lè kù sí. Ìyàwó ẹ̀ dẹ̀ máa ń correct ẹ̀ bọ̀, kò ń gbọ́. Wàhálà àti ẹ̀nìyẹn náà, I'm less concerned. But kan tó kan èmi ni pé kí Ìgbòho ṣọ́ra gidi fún àti Funny Thinker àti Babaládò. Wọn lè kó lójú o, wọn lè kó lójú o. Wọ́n dẹ̀ lè gbàbọ̀dé fún Ìgbòho. Wàláì, wọ́n lè gbàbọ̀dé fún ní tó wà ní ẹ̀mí Funny Thinker yẹn sí Ìgbòho ló sọ jáde yẹn. Kíru ẹni bẹ́ẹ̀ tó máa wá lóun bẹ Ìgbòho padà, òun fẹ́ máa bá Ìgbòho ṣe padà, òun bẹ̀ bẹ̀ pé kí ni Ìgbòho dáríjì bẹ̀, tó máa kó distance ara ẹ̀ sí pátápátá, kó má bà anything. I am saying this publicly because mo tún tún sọ, a lè rẹ́ni tó súnmọ́ Ìgbòho dáadáa tó jẹ́ pé kò ń kọ ọ̀rọ̀ sí lẹ́nu, kọ́jọ̀ kan bá mi bẹ̀, kó sọ fún un kó ṣọ́ra pẹ̀lú àwọn boys yìí. Mo wo fídíò tí Funny Thinker yẹn ṣe, méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ fi hatred ẹ̀ hàn, ó fi ìkórìíra nǹkan tí Ìgbòho ṣe sẹ́yìn, ó fi hàn. Kódà ó tún fi Ìgbòho ṣe yẹ̀yẹ́ ń bẹ̀ pàápàá àti gbogbo àwa tá a ṣe tá a dààmú lórí Yorùbá Nation. So we have to be very careful for him, very careful about him. Ọ̀rọ̀ tó yẹ kí n pè Ìgbòho wọn náà wọn kí n sọ fún ni, bó ti ń bá pè tèmi bá sọ tèmi, who am I compare to àwọn kan tí wọ́n lè súnmọ́ Ìgbòho gan tèmi ò mọ̀? Ìgbà tí mo lọ sílé ẹ̀, mo mọ level tí mo wà sí i. Treatment tó fẹ́ mi ó yàtọ̀ sí treatment tó fáwọn kan, ó yàtọ̀ sí treatment tó fáwọn kan. So category by category la wà lọ́dọ̀ ẹ̀. Èmi ò fi bẹ́ẹ̀ súnmọ́ rẹpẹtẹ, bẹ̀tẹ̀ àwọn kan súnmọ́ bíi pátá. Ó dẹ̀ bẹ̀rù àwọn kankan tó jẹ́ tó bá sọ fún un máa gbọ́. Àwọn yẹn ni mò ń torí ẹ̀ sọ̀rọ̀ ìta agbára ẹni tó lè súnmọ́ tó lè, torí pé ìgò kan ò gbọ́dọ̀ fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Inú ló fi wénú jọ́kìní àná tó jẹ́wọ́.
Tí ò bá tó fẹ́ jẹ́rú wọ yẹn mọ́, kó ṣọ́ra pẹ̀lú àwọn tó máa kó mọ́ra. Bàbá aládùn lọ lé ẹ̀, mo rí láìpẹ́ yìí nílé ẹ̀ bọ́ ti sá. Gbogbo àwọn boys yẹn nù wọn ò dá sí yín sá. Ìgbòho nù wọn ò dá sí yín. Òǹtọ́ nílẹ̀mí ọ̀tọ̀. Ẹ ṣọ́ra pẹ̀lú wọn. Ẹ má jẹ́ kí wọ́n mọ nǹkan kan nípa ilé yín pàápàá. Ìtó kọjá, ìtó ṣe yín kọjá ní July 1st, 2021, tálámọ̀ tó lọ́ṣẹ́ yẹn síta. I am too sure lára àwọn tó mọ inside out nínú ilé yẹn ni. Ní dédé dé yìí, ṣe ló yẹ kẹ́ sinmi ẹ̀dọ̀, kẹ́ farabalẹ̀. Tẹ́ bá tiẹ̀ bá Tinubu ṣe, àmọ́ reason tẹ́ fi bá ṣe, but tẹ́ bá ṣe pẹ̀lú decorum, pẹ̀lú brain, pẹ̀lú ọgbọ́n tó pé, ẹ bá ṣe normal. Ó sì tó kàn yín láti máa wá wá sórí social media ẹ àti kò gbọdọ̀ wọlé tọ́ba bí kú ẹná ti jọ́ kìíní àná o. Gbogbo Yorùbá ló mọ̀ pé kò síbi tátìkù ń lọ. Lágbára Ọlọ́run, Fúlàní kan kò tún jẹ́ gbàjọba Yorùbá ní ọdún 8 ìpè tàbí instead kí Fúlàní bọ́ síbẹ̀ sí, ó better kí Yorùbá lọ, torí pé we are going back to square one. Tí Fúlàní kan bá lóun gbàjọba ń sìn, ìyà jẹ ṣégè sí Yorùbá lára. Ìwọ wá dúró, ó wá fọ́nbù, ó wá bẹ̀rẹ̀ sí ní rí dúkù Ìgbòho. Ta ló sọ ọ́ di agbẹnusọ lẹ Yorùbá? Ta ló sì ń bi táwa wà? Ta ni wọ́? Kí ló ṣe fúnlẹ̀ Yorùbá? Ta ló mọ̀ ẹ́? That Funny Thinker, ta ló mọ̀ ẹ́? Kí ni achievement ẹ nílẹ̀ Yorùbá? Kí ló ti ṣe fúnlẹ̀ Yorùbá rí? Ìyàwó ló jẹ́ nítorí Yorùbá rí? Nàìjíríà ṣe ìlú kékeré ń ìlú Ìgbòho tó ti wá ń níbi táwa wà, àwọn àgbà ẹni wo wà jù. Ta ló mọ̀ ẹ́ nílẹ̀ Yorùbá? Kí ni achievement ẹ? What have you done in Yorùbá land? Tó bá sọ̀rọ̀ ẹ tó jìyà fúnlẹ̀ Yorùbá, Ìgbòho can beat his chest. Gbogbo àwọn tó ń pè traitor lẹ́mìí, Ìgbòho can come out and tell them, "I'm never a traitor. Ẹ̀yin náà lọ ṣèlàjì nǹkan tí mo ṣe yẹn so far." He has played his own role. He has played his own card. Let any other person come out and do half of what Igboho has done so far. Ẹ jẹ́ kẹ́nikẹ́ni bọ́ síta kó wá ṣèlàjì. Everybody is free láti associate ara ẹ̀. Freedom of association wà. Igboho can associate himself with anybody tó bá wù. He can decide tomorrow to even fight for a governorship as a governorship aspirant. Ó lè dọ̀la kó gbà kó tí kò fẹ́ ṣe governor. Supplication kan wà fún ni wípé dandan dandan o, Yorùbá Nation ló gbọ́dọ̀ jà fún kú, o gbọ́dọ̀ ní freedom láti ṣe any other thing mọ́. Ṣó gbowó lọ́wọ́ anybody àbáwọn kan gbé contract fún? He's free to do whatever he likes. That's the consequence. That whatever anybody might have been saying. Tó bá wọn anybody ní kó sọ, he's free. He's a man. He's a man of his own integrity. He's a man of himself. Baálé ilé ni, ó free láti ṣe nǹkan tó bá wù ú. Bẹ́ẹ̀ni náà ṣe free, mo lè ó lè dọ́là kí n sọ pé òkè o, mi ilẹ̀ Yorùbá, damn you people, oyè mi náà fẹ́ dolóṣèlú, kò sẹ́ni tó máa mú mi sí i, torí kò sẹ́ni tó pè mí wá pé kí n máa sọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá. Ìfẹ́ ta ní sílùú wa ló sọ wá dẹni tó ń jà fúnlẹ̀ Yorùbá. Ọ̀nà tèmi mọ̀ ni mo fi ń jà yìí, because we are risking our life. Àìmọye journalist wọn ti padà nù látara ọ̀rọ̀ sísọ. Àwa náà dẹ̀ take risk ni. Tó bá ní kí ló ń ṣe ní táwa ṣe lélẹ̀, à ń gbójú síta, à ń sọ̀rọ̀, à ń sọ ti aṣarán fáṣarán, àdẹ̀ sọ taṣarán fáṣarán. Igboho is free to do whatever he likes. Funny Thinker tó sọ̀rọ̀ tó lálé ẹ̀ tó bú pé ta lòun, ta lòun nígboro ayé, èyí máa ń sọ̀rọ̀ kíní kan kíní kan ẹ kí Funny Thinker sọ ẹyọ kan péré tó ti ṣe láti liberate ilẹ̀ Yorùbá. Ìgbòho kéré nínú ayé náà. Ọmọ tó ti lùsì ni ní gbogbo ẹ̀ tó sọ Nnamdi Kanu kò lùsì ìlàjì tí Ìgbòho lùsì. Tàbí mọ family Nnamdi Kanu ká mọ ibi tíyàwó àtọmọ ẹ̀ wà lẹ́yìn àwọn ẹgbẹ́ wọn. Ẹ mọ tó ṣe fún Ìgbòho ni ntí ìyá ẹ̀ kú sí, ntẹ́gbọ́n ẹ̀ kú sí. Nàìjíríà ló yìnbọn pẹ̀gbọ́n ẹ̀, Nàìjíríà ló yìnbọn pọ̀ ọ̀rẹ́ ẹ̀, Nàìjíríà ló destroy ilé ẹ̀.
Ìyá máa sọ̀rọ̀ èèyàn pa lóhùn kínní. Authority lòun náà ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá o. Authority ní Ìgbòho náà nílẹ̀ Yorùbá. Kóró gbá lẹ́nu Funny Thinker pẹ̀lú fídíò tí mo rí yẹn. Ìgbòho gbọ́dọ̀ ṣọ́ra fún wọn. Bọ́ yẹn tó bá ẹta bá rẹ tó mọ̀ kọ́ pé kán wọ́n ẹ̀, ó sì kéré ju gbogbo tó ń ṣe yẹn lọ. It's too small under that thing, under gbogbo tó ń ṣe yìí. Tó wá láwọn kan gbé fídíò òun wọn lọ gbé fọlọ́yè ẹ̀ tóun fi yìn wọ́n. Èwo ló ṣe tó fi yìn? Àní 20 something minutes lẹ́ẹ̀mejì ni mo rí tó ṣe. Ó rí dínkù gbogbo gbogbo wàhálà tí Ìgbòho ṣe, ó rí dínkù ẹ̀. Ó dẹ̀ jẹ́ kó yẹ pé kò sẹ́ni tí ń serú nǹkan tí ń mú jẹ. Ẹ bàjọba jà, ẹ̀yin ó gbàjọba, ẹ̀yin ó ṣe kinní kan lá máa ranjú kò, lá máa ranjú kò. At what age? Kéèyàn tiẹ̀ wà kó má sọ̀rọ̀ kan tó fi lẹ́nu láti sọ. Mo mọ̀ pé máa gba change mi lẹ́nu wọn, but I don't care. Believe you me sincerely, mi ò ní sọ kó. Anybody bá dẹ̀ rí fídíò tó bá ṣe fún mi, ẹ má wulẹ̀ share ẹ̀ sí mi rárá, mi fẹ́ rí. I have spoken, I have spoken. Èmi àti wọn ò jọ sínú set, àjọ sínú ẹgbẹ́. So tó bá wọn kan sọ, mi ò ní kò sí tó kàn mí. Náà bá tiẹ̀ máa wá gàtẹ̀gùn, àwa jẹ́ kó o lè fẹ́ fi gòkè. Èèyàn tiẹ̀ kéèyàn tiẹ̀ wà kó ya kóre móre jẹ, kóre abara móre jẹ, aláìnílàkàyà, aláìnírònú. Ìgbòho wá jẹ́ tó yẹ kí Yorùbá kan máa rí dínkù. Ẹyọ kan péré nínú videos méjì tí bọ̀bọ̀ yẹn ṣe, màá ní kán play ẹ̀ kí n fi parí fídíò yìí. Kẹ́yìn náà fetí ara yín gbọ́n tí Funny Thinker yẹn sọ jáde lẹ́nu. Nígbà tí Ìgbòho ń dààmú yẹn, ìta nídìí ju time yẹn nìyẹn. Tá bá yọwọ́ wípé dídà tó dà tọmọdẹ́gbẹ̀ẹ́ tí Yorùbá ẹnu wa òkò. Ṣé tó tí Buhari àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ fi wá pa yẹn tó dá ní? Ṣé tó tí Fúlàní fi wá pa nígbà yẹn tó dá? Wọ́n dẹ̀ ṣe pàkìsìn. Fine. Ìgbòho lè máa ka authority kùn, but where were the authority then? Ó parẹ́ ẹnìkan nínú ẹ̀mí, òun nìkan la rí tó dìde. Sáwọn bá wa ò rí ní. Àwọn sọ pé àwọn bá wo ẹ̀yà tó jẹ́ pé àyẹ̀dá local government yẹn bá kẹ́kẹ́ gbogbo ẹ̀lú àmà yanjú sọ̀rọ̀. What is all that? Máa ṣe bí pé wọ́n nìkan ló mọ̀ ọ̀rọ̀ sọ, ìwọ nìkan ló wà versatile. You don't do things like that. Take it easy. You are too small under those nonsense you're saying. Ìgbòho náà gbìyànjú ni, òun náà dẹ̀ sọ, ó náà gbìyànjú ni, ó ń tà bá jẹ lọ bẹ́ẹ̀ yẹn á jẹ lọ nìyẹn. Òun náà try ni, because kò sí alábàárò, kò solúgbèjà ńgbà yẹn. Ah, wọ́n máa pa Yorùbá o. Ohohoho, àwọn tó kàn ló mọ̀. Ẹ jẹ́ káwọn family Abọ́rọ̀dé wá sọ̀rọ̀, àbí family márùn tó pa lóṣogbo, Òtún Ògbómọ̀ṣọ́, máa tó ní hòtẹ́ẹ̀ tó lọ gbé lọ́sàn-án gan lótẹ́ẹ̀. Ẹ jẹ́ káwọn family ẹ̀ jáde síta kan wá sọ tójú wọn rí. Ah, kí ni wọ́n ṣe fún Yorùbá kan torí Ọlọ́run? Adẹ̀wà rẹ̀ nìkan ṣo tó dìde pé àánú eléyìí ò tọ̀nà o. Bó kàn lọ kí gbogbo àwa Yorùbá ká dẹ̀ acknowledge ẹ̀, ká appreciate ẹ̀. Instead of that, you people are busy ridiculing his personality. Ẹ kàn sọ̀rọ̀ bó ṣe wù yín. You don't do things like that. Ẹ lè rí yíbò kankan rí dínkù Nnamdi Kanu, gbogbo wọn náà wà lẹ́yìn ẹ̀. Bíbélì ní olùbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà torí pé ó fi ọgbọ́n ṣe. Èèyàn máa ń fọgbọ́n ṣe nǹkan ni. Yorùbá sọ pé akíkanjú tó bá mọ̀jà tó bá mọ̀sà, irú wọn máa bógun bòmí lọ. Ní ìgbà míì, èèyàn náà mọ̀ dọ̀bálẹ̀ fárárà báyìí kó lè rọ́nà lọ, kò wá ní ká má ga. Ìgbòho ẹni tó ní làákàyè ni. Àsìkò tó ń dọ̀bálẹ̀ fárárà yìí tí ẹ yé ọ́ máa ṣe o. Ṣé ẹ̀rọ kó gbọ́ ni? The only thing tí mi ò accept nínú tó ń ṣe ni pé kó máa torí pé o ti support Tinubu, kó máa sọ pé ó kú bí táwọn tó kù fẹ́ gbà. No, no, no. Foníkálukú wọn lẹ̀, jẹ́ kan operate in as much tí wọn bá ti dá ẹ lọ́nà, in as much tí wọn bá ti ní kó o máa rìn. Èèyàn bá dé lọ́la, kódà lẹ́yìn kùlé ilé ẹ kan láti kú campaign bẹ́ẹ̀, rọra tilẹ̀kùn ẹ mọ́ nínú ilé tẹ̀mí ò bá gbé mú ewu ẹ jáde kó o ṣeré lọ. Wọn ṣáà lè sùn síbẹ̀.
Tó bá dẹ̀ parí tán, táwọn boys bá gbẹ̀ pé olóyè, wọ́n ti ṣe tán, àbọ̀nú ilé ẹ̀. That is the peaceful life I want you to use. I'm talking to Olóyè Igboho now, please. Òṣèlú tó kàn ẹ́, òun ṣe olóṣèlú dídà ló dà lọ́mọ dẹ́gbẹ̀ẹ́. And you should always remember one thing: you are not there alone and you are not there for yourself. O ní mission níbi tó wà yẹn. Rántí pé ọ̀pọ̀lọpọ̀ ló wà ta tí wọ́n ń wù ẹ́, tí wọ́n nídìí ìrànlọ́wọ́ tó torí wọn wà ń bẹ̀. Wà wá máa wá rántí yẹn pé I am not here alone. O ò jà fúnra ẹ o, o ò sí lọ́dọ̀ Tinubu fúnra ẹ o, o wà ń bẹ̀ nítorí wa ni. Àwa tá a dẹ̀ fàdúrà ràn ẹ́ lọ́wọ́, àdúrà wa gbà ní ẹ lórí lágbà ò ní rí kú bẹ́ẹ̀ o, wọn ní pa ẹ́ síbẹ̀ lágbára Ọlọ́run. Béèyàn kan bá wá gbé ọwọ́ kọ́wọ́ lé ẹ lórí torí pé ó hate Tinubu, ó ti hate bí wọn náà ṣe ń ṣe, ẹ fi wọ́n lẹ̀. Tọmọtọmọ bí àkàrà lọ́lọ́run máa fún wọn ṣéǹjì wọn. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Please sir, please, for God's sake, mind whatever you want to say. Rehearse it first before you say it out. Olóṣèlú kankan free láti campaign kiri gbogbo ilẹ̀ Yorùbá, ó free. Ìyẹn oníkálukú ló mọ ibi tí PVC òun tó ń fẹ́ lò sí. But what I against is for that boy láti máa wá rí dínkù jẹ́ sọ wí ta ni gbogbo gan ẹ̀yẹ gbogbo wà, ta ló mọ̀ nínú ayé, ta ní tẹ́kí gbọ́, as young as you are. Ah, kéèyàn tiẹ̀ máa bẹ̀rù ìyẹn ni mi ò like, ìyẹn làwa ṣe ń sọ̀rọ̀. Final note to Funny Thinker àtòun àti Babaládò, dẹ́ẹ̀dẹ́ mìíràn ẹ̀yin méjèèjì, tẹ́ ẹ bá jẹ́ àbúrò mi, ohun tí màá sọ fún yín ni mo sọ yìí. Dẹ́ẹ̀dẹ́ mìíràn yín o. Ọmọdé tó bá sọ pé tóun bá dàgbà, orí ẹyẹ lé lòun máa fi fọ́kọ mu. Orí ẹyẹ lè má jẹ́ kó dàgbà o. Ẹ ní kú kékeré, aráyé ò ní fọwọ́ bo ògo yín mọ́lẹ̀, aráyé ò ní ṣẹ́ orí yín. Most especially ìwọ Babaládò, you are a bundle of talent and you will go very very far. That is if you can discover yourself and maintain your lane. Má jẹ́ kó jẹ́ gbogbo ọ̀rọ̀ ló máa tẹnu bọ̀, má jẹ́ kó jẹ́ gbogbo ọ̀rọ̀ ló lè sọ. Ta ló wà ń bẹ̀? Èsì tó fún mi, mo kàn èmi kàn pé gẹ́gẹ́ bí ẹ tí mo nífẹ̀ẹ́ sí, mo wo skit ẹ̀ tó ṣe, mo dẹ̀ message immediately, ní bá sọ̀rọ̀ rí. I just message him, "Bàbá Aládò, padà ń bẹ̀, má lọ bẹ̀ rárá." Ó ní, "Ta ni ẹ́?" Ó kàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ni. Mo kàn láì méjì péré ni mo kọ fún, "I am this, I am that." Even ask Igboho pé ta lẹ́ni mi dẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ. Mo rí kó pa mi mọ́. Ká ní mo mọ nọ́mbà ẹ̀ ni bá pè wọ́n náà wọ̀n pé kàn kí n bá sòdodo ọ̀rọ̀. Mo fọlọ́n bẹ ẹ̀yin méjèèjì, àti Funny Thinker àti Igboho, àti Funny Thinker àti Babaládò, ẹ retrace ìrìn ẹsẹ̀ yín, kẹ́ ṣọ́ra, kẹ́ ṣọ́ra. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mi ò bẹ̀rù yín o, ẹ lè sọ̀rọ̀ sí mi o, mi ní wù tí tó kàn mí, mi ní dáhùn. I spoken tó wà lẹ́mìí mo sọ ẹ̀. But people don't have anything doing with both of them for now. Kódà tó bá ń kọ́ ọmọ ogun jọ, tó bá yọjú, má fi wọ́n sí, má fi wọ́n sí o. Distance yourself from them pátápátá. Tí mo fẹ́ sọ nìyẹn. Ọlọ́run á yọ́nú sí wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá mi dáwó fún arábìnrin tí ó ní kidney problem, mo fàsìkò dúpẹ́ lọ́wọ́ yín gan gan. Ìjẹta ni mo wá sọ̀rọ̀ pé mi ì rí ju 20,000 lọ. Mo ṣe ń sọ̀rọ̀ yìí, màá ti rí close to 500,000. Wàláhì, ó yà mí lẹ́nu láàrin ìjẹta sẹ́ni, torí ẹni méjì wọ́n ti fún wa 100, ìkan fún wa 101, ìkan fún wa 100. Mo dẹ̀ ti rí 50, mo ti rí 20. 20 tí ẹ̀ pọ̀, 20 ló pọ̀ jù. So tí n bá calculate gbogbo bí tí tó ń wà, bí tó ń bọ́ sí, ó wà ń bẹ̀. Tí n bá ti ready láti calculate ẹ̀ lọ́la Friday, máa wá jókòó, máa calculate gbogbo iye tá a ti gbà. I will come and say it here. Tó bá di Saturday lọ, Saturday, yes, Friday lọ́dún o oh, tó bá di Saturday or Sunday, lágbára Ọlọ́run, màá wá. Ó wá pẹ́ jùjọ Monday, Màá wá sọ yìí tá a rí lójú wa, màá dẹ̀ transfer sí account yẹn lórí bíbá ìlójú wa lágbára Ọlọ́run. By Monday, màá transfer sí account yẹn lójú wa. Àjọ máa calculate iye tó jẹ́ ni níbí náà láti máa calculate ẹ̀, ibí náà dẹ̀ láti máa transfer ẹ̀ sí account ẹni yẹn, ìyẹn account woman lágbára Ọlọ́run. Mi wàá mú dàpọ̀ account NGO yẹn ni, mo dàpọ̀ account NGO yẹn ni account mo rí. So mi ò mọ́tọ̀ ń rí, ẹnìkan ló send ẹ̀ sí mi bọ̀. Ọ̀rọ̀ tí woman yẹn sọ wípé ìyà máa jẹ àwọn ọmọ ohun tóun bá kú, that statement is still ringing bell ní ẹ̀mí mi. Tí n bá rántí ọ̀rọ̀ yẹn, ó máa ń gbomi lójú mi pé obìnrin ò dẹ̀ ní kú lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ wù ẹ́ torí ìtọ́ ọmọ, torí àwọn ọmọ yẹn, wọn ò ní jìyà lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ bá wa dá sí, ẹ̀yin tẹ́ sì fẹ́ bá wa dá sí torí tọ́lọ́run, woman náà rèé, about bóyá 13 million ló lóun wá fún operation. Mi tí ìjókòó wo fídíò yẹn dáadáa. Ibi tó ti pa mí lẹ́kún yẹn ni mo kàn wò dé, mo dẹ̀ stop ẹ̀. Ibi tó ti sọ pé ìyà jẹ́ àwọn ọmọ ohun tóun bá kú toró wọn lẹ́nìbọ̀dì, ẹ̀mí mi ò wo fídíò yẹn mọ́ láti bẹ̀. Bẹ́ẹ̀ ni mo wò dé tí mo tọrọ ayá stop tó náà ti láwọn ọmọ kó school. Ẹni wà láyé báyìí tán láwọn ọmọ kó school tó ti ta gbogbo tó ní tán, tó bá wá kú tán kọ́ àwọn ẹ̀yà dẹ̀ tán fi gbágbá lórí kìló dẹ̀ lọ́mọ márùn lòún bí, ọmọ márùn lòun nìkan bí, kò sí kankan tó lọ school ní márààrún wọn báyìí. Dialysis 60,000, ó jẹ́ 120,000 ní every month. Ó dà tó lówó gan bá ná 120 ní every week rádà, tó lówó gan bá ná 120 every week, àmọ́ sára tó bá tó style time kan, èlò ní salary inspector. Then Babájídé Sanwó-Olú, ẹ̀yin ni governor Lagos State. Lagos State Command ní woman ti ń serve. Kí lẹ ṣe sọ̀rọ̀ woman yìí? Ó lóun ti wá wá wá, ó ti sú òun, wọ́n ní kóun má wàá mú àwọn àpè òun. Ẹ bá wa dá sọ̀rọ̀ ẹ̀ náà. Lagos State gan lè sponsor, ó lè sponsor operation ẹ̀. Nigerian Police, kí lẹ ṣe sọ̀rọ̀ woman yìí? Ọlọ́pàá ṣá ni ẹ. Gbogbo orú àwọn kan báyìí ló yẹ kíjọba máa dá sí, gbogbo nǹkan báyìí ló yẹ káwọn association kan bá wà máa dá sí. Ọlọ́pàá yín ni ẹ̀dẹ̀ ń wò ó ràn ṣé kó kú ni? Ìtìjú ló máa jẹ́ fún Lagos State government tó bèrè bá kú. Ìtìjú. Bí ìyá Joshua náà bọ́mọ ẹ̀ ṣe kú sómi ńgbà yẹn nìyẹn tí Lagos State government ò dá sí. Obìnrin kan local government tí wọ́n lápé president àbúkí ló pe woman náà, ló gba yàrá kan fún tán dẹ̀ tán ń ra oúnjẹ síbẹ̀ fún ó tán ní tí wọ́n ṣe sí títí ta fi kọ́lé fún woman yẹn, ta fi mú kó lẹ́kọ̀ọ́. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ Lagos State yìí yẹn o, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o, kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Kó jẹ́ individual tí ò jẹ́ ló máa máa san, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run á ṣàánú wa o. Ẹ ṣé o, láyọ̀ o.
Ẹ kú dédé àsìkò yẹ̀yìn alára wa. Ẹ dákun, ẹ jẹ́ àkọjọ rẹ̀ ìwò fọ́nrán yìí náà.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ fàmí wọ Yorùbá nìsan, ó wù mí fúnra mi ni mo gbọ́rùn ara mi sí. Ìgbà tí mo dẹ̀ rí pé omi tí mo gbọ́rùn sí bíléèdì yìí ó lè gé mi lọ́rùn, táwọn ọmọ mi máa fi ṣépè nu sàárè lọ́la, àfi kí n fọpọlọ sí. Bẹ́ẹ̀ni. Mo tó ṣẹlẹ̀ sí mi, ẹ̀tọ́ mi bá dé yóò dìdàkudà ní. Ẹlòmíì tó ti ní stroke. Èmi burúkú ẹ̀dá tí ó parun lójijì ni yóò ṣe sọ pé mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ Tinubu. Ọlọ́run bá tó ní mímọ tó ń bẹ̀ ọ́ bí bàbá Tinubu wọlé ẹlẹ́gẹ̀ẹ́. Àwọn olórí burúkú tí wọ́n parun lójijì ní ìdí ṣetán tiwọn, ní ìdí ṣetán tiwọn, ní ìdí ṣetán tiwọn, ní bá ṣetán tiwọn, mo búra ló kọ́ lọ́ntọ́ lẹ́mìí mi, màá gbẹ́ lómi sí pé tí ò ní jẹ́ kẹ̀kẹ́ tó fi jáde láyé. Mo wà nù sọ̀rọ̀ fún ọdún 5. Mo kọ́lé ilé ẹyọ kẹ́kọ̀ọ́ ni mo ní o. Òṣùpá bá mi sílé kan 2009. Bàbá mi Adéwọ̀lú Ládọjà tọ́lọ́ ń lò tí gbogbo ẹ fi dòmìnira yìí, òun ni mò ń tẹ̀lé kọ́ lọ́mọ pa bàbá Olúbàdàn rẹ̀. Àti gbogbo ọba tí ń bẹ́lẹ̀ Yorùbá. Ọlọ́run wa lo bàbá Tinubu. Tí wọ́n bá bá bàbá yẹn sọ̀rọ̀ tí ọba gbọ́, kí mo fẹ́ bọ́lọ̀ nǹkan. Ní wọ́n gbé lẹ́yìn òde, àwọn tí ń fi mí pa ọmọ fi mí pa ó lọ náà. Àwọn ọmọ fi mí pa ó lọ ní. Wọ́n láwọn ń jà fún mi, ọmọ náà dáwọ́ nu gúrúùpù. Wọ́n fẹ́ẹ́ sì gbá. Èmi tó yẹ pé ńgbà mo bẹ̀rẹ̀ sọ́ọ̀gì tó jọ yé gbogbo wa tó kò sẹ́ tó lè mú kakọ́ bọ̀ lọ́wọ́. Wọ́n ń pe gbogbo gúrúùpù, mo tún fún wọn lówó lápò ara. Màá tún sanwó sí mọ́tò, màá rẹ̀ kó sọ́kọ̀ pé nítorí kì í ṣe pé torí nǹkan kan, torí pé ìran wa ní Yorùbá ni wá. Àwọn kan ò lè terrorist kan ò kàn lè dé kó kún wá gàràgàrà. Ọlọ́run wa fi bàbá Tinubu yẹn kó fi kẹ́ mi.
Gbogbo ayé dẹ̀ lọ́ba ń bá gbogbo àwọn bá dárí jọ pọ̀ pé ẹja lọ bá ọmọ yóò ṣe nǹkan kan náà. Kí lẹ́sẹ̀ mi ṣé mo ṣe síta tó mi? Mo ní ẹ̀yin Fúlàní
Òní ní ọjọ́ 6 oṣù kẹta ọdún 2026.
Wọ́n Buhari tó jẹ́ president tó bá ti lè ṣe déédéé ẹ̀pín Nàìjíríà. Ohun tí mo sọ nìyẹn. Kò lè pọ̀ jù. Kò tí ì pọ̀ jọ̀rọ̀ tí mo lè sọ lọ.
Ẹ̀tọ́ mi ni mo béèrè.
Ẹ̀tọ́ wa ni mo béèrè. Wọ́n wá nípa wọ́n pa àdògán, wọ́n pa bàbá bàtà ìyá mi kúlé lórí, wọ́n pa àwọn kẹlẹ́kọ̀ọ́ lórí ìrìn àjò yẹn. Àwọn ọmọ mi sunkúnsunkún, mo gbà fọlọ́run. Ta ló bá mi rántí ìyá àdògán? Ta ló bá mi rántí ìyá bàbá bàtà àtàwọn ọmọ rẹ̀ mọ́? Ta ló rántí fámìlì ìyá mi? Kò sí, ó ti wà lọ́rùn mi nìkan. Ẹ okay now, bàbá, àwọn bàbá kan wá dìde pé ẹ̀sùn lọ́dọ̀ bàbá Tinubu yẹn já lọ bá sọ̀rọ̀. Ọmọ yìí lọ́rùn lẹ̀ kó lè pọn padà tí kò ti ń ṣe nǹkan rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá yẹn dẹ̀ ni mo gbọ́. Ẹ tó bá ní kí mọ́ tẹ̀lé Tinubu yẹn kó yóò sòfò tọmọtọmọ. Èmi àti sọmọ gbogbo ayé mi tẹ̀lé bàbá Tinubu yẹn, yóò sì wọlé second time. Bàbá wa nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, mo ní láti support ojú mi. Bàbá yẹn wá ní pé ibi tọ́rọ̀ dé ní Sunday, mo níbẹ̀ ni bàbá mi. Bàbá àwọn olórí, àwọn bàbá olúgbọ́n wá ní Sunday, mo ní bàbá olúgbọ́n ní Sunday, mo ní sà, security ló bẹ̀rẹ̀, mo ní bẹ́ẹ̀ ni. Ṣé o lè rí àwọn ọmọ bíi 50,000? Mo ní bàbá mi máa rí ìlú ẹ lọ. Tí ẹ dẹ̀ lè pèsè àwọn terrorist tó ń disturb wa lẹ́yìn. Mo ní bẹ́ẹ̀ ni. Bàbá ní àwa sọ fún president pé ẹgbẹ́ security fún ọmọ yìí kó pèsè àwọn terrorist yẹn, àti Kwara ni o, àtẹniwé ẹ ni o. Ọlọ́dẹ pàṣẹ sí. Àwọn bàbá yẹn bá bàbá Tinubu sọ̀rọ̀. Bàbá ní terrorist ni àníkẹ́ face. Mo ní bàbá, terrorist náà là á face, kò sí tó kọ́ làwọn Fúlàní tẹ́ máa ṣe dáadáa tàbí Haúsá tí ń ṣe tiẹ̀ jẹ́jẹ́, àní wàhálà pẹ̀lú wọn. Ṣùgbọ́n àwọn terrorist tó ń wọnú ilẹ̀ wa pé káwọn bàbá wa mọ̀ lóko kọ́ mọ̀ lòdù, àwọn yẹn ni àfẹ́mọ́. Wọn ní kò sí tó fi ṣèyàn lọ àríjà àwọn èèyàn rẹ lọ kọ̀wé wá á tẹ̀ àpúrúfù ẹ̀ fún ẹ bá pàtẹ́ fún bàbá. Ọlọ́run bá sórí mi tó ní wá gbogbo aláfẹnu wa kọ nípa àwọn bàbá yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá Tinubu níta mọ̀ pé ní Ọlọ́run yẹn dáadáa ní ẹni ire ni kò yẹ kó sọ pé òun dáríjì mi torí mo kú. Ó sì kú gbogbo àwọn ọba. A lè sọ fún wọn yìí pé à ń sọ fún wọn yìí pé àwọn Fúlàní ń pa wá, ẹ̀yin bàbá yẹn dẹ̀ lajú ilẹ̀ ká mọ̀ sọ fún àgbàlagbà dẹ̀ lajú ilẹ̀ wọ́n sì ń pa wá. Sọ ma pé káyọ̀ wọ́n yìí ni èébú àgbàlagbà. À ń sọ pé ẹ̀rẹ̀ lajú ilẹ̀, wọ́n dẹ̀ ń pa wá, ẹ̀rẹ̀ sọ̀rọ̀. Àwọn bàbá yóò tún wá jí sọ̀rọ̀. Bàbá ò ní ní ọmọ wa ni nà án. Tó bá bú wa ńkọ́? Tọmọ bàbá bú wa sára ta ni kó bú wa? Ẹ wo bàbá dáadáa. Bàbá ò ní ní gbogbo alákùnjọ wa mẹ́. Ó ní bí gbò ó tún sọ Ìgbòho ṣá. Bí ò bá bú mi, ta ló fẹ́ bú mi? Sunday ẹ kúlẹ̀ mi yá mi. Bàbá ò ní ní Sunday ọmọ mi ni.
Àkọ́kọ́ náà, ẹ̀yin tí ẹ̀ ń bu Sunday Igboho látàrí pé ọlọ́rẹ̀ darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń kọrin rékì Bọ́lá Tinubu, pàápàá jùlọ nígbà tí ẹ rí fìlà APC lórí ẹ̀. Ọgbọ́tọ̀pọ̀ yín sọ pé ẹ wà disappointed inú ẹ̀, ìgbà kan àwo kan nǹkan nǹkan. Orí yín ti burú o, orí yín ó ti burú. Àkọ́kọ́ náà, ẹ ti ẹ̀jẹ̀ ń bí yín, kí lẹ fẹ́ kó ṣe? Kí ni ẹ fẹ́ kó ṣe for the past 5 years ládùúgbò gbogbo ń tójú ẹ̀ rí? Kí lẹ fẹ́ kó ṣe? Ok, ọmọ akin sojo àbí ọmọ akin sojo, ọmọ akin sojo tẹ́ ẹ fi pa ọ̀pọ̀lọpọ̀ akin dànù nu. Akin mi yẹ kọ́ mọ wà láyé dòní. Ọ̀pọ̀lọpọ̀ akíkanjú nínú ayé, ikú Ọlọ́run kọ́ ló pa wọ́n. Títì yìí ni, títì yìí ni, tí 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 àtìfẹ́ ti pa. Nígbà tọ́rọ̀ yìí ó ṣẹlẹ̀ lọ́jọ́ sí, àwa táwa mọ federal character a sọ, kò sí ẹnikẹ́ni tó lè create state nínú state tí ó lọ láì fẹ́ bọ́kúnra. Kò sóńtọ̀hún, kò sí ẹni náà tá a bí nínú obìnrin, kódà ká bí nínú ọkùnrin, kò ní lọ láì fẹ́ bọ́kúnra. Ṣé bẹ́ẹ̀ bá mọ̀ bí mi, wọ́n mọ̀ rí wí o. Ṣé rí ẹni tí ń jalè, ojú tí ìjọba ó fi wo adigunjalè tí ń gbébọn ọsẹpẹrẹ sí ojú tí ìjọba ó fi wo ẹni tí ó fẹ́ pín orílẹ̀-èdè. Àní ẹni tí ń jalè, tí ń pààyàn, ojú tí ìjọba ó fi wo òun tún sẹpẹrẹ díẹ̀. Ìyà tí ìjọba ó fi jẹ tún fẹ́ẹ́ ọfẹ́ sẹpẹrẹ díẹ̀ sí eléyìí tí wọ́n fi jẹ ẹni tí ń gbìyànjú àti pín orílẹ̀-èdè. Ìyà tí ìjọba ó fi jẹ ẹni tí ń gbìyànjú àti pín orílẹ̀-èdè, ìsọwọ́ tó fi ju tẹni tí ń jalè, tí ń pààyàn lọ gbẹ̀nẹ̀gbẹ̀nẹ̀ báyìí ni. Fún díẹ̀ yìí, kí lẹ̀ ń retí náà? So ládùúgbò gbogbo ń tójú rẹ̀ ti rí òun, Pé ọ̀dà ó tún wá, wọ́n tún pè wálé, àwọn kan bá bẹ Ààrẹ Bọ́lá Tinubu, Tinubu ló ń dáríjìn pé kọ́mọ ṣe ilé ayé rẹ̀ lọ. So ńgbò tí wá dé padà, kó lè jọ akíkanjú lójú olórí burúkú yín. Yorùbá Nation àbí kinní kan nation ni kó tún gbòǹ gbé lérí kọ́mọ gbé kí ń gbà wàhálà míì bá tún dé ẹ̀tún pé ẹ̀yìn sì bá kéru dégbó olóbùkún yóò dorúkọjá yín ò ní tẹ̀ta àníkà níyín sẹ̀. Mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ akíkanjú tí wọ́n dára alẹ̀ lónìí, ikú Ọlọ́run kọ́ ló pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ akíkanjú tí wọ́n dára alẹ̀ lónìí, ikú Ọlọ́run kọ́ ló pa wọ́n. Ibi mọ́ ẹjọ́ lọ́mọ ń wẹ̀yìn ẹ akíkanjú ni ọmọ akin ọ̀gbọ́dọ̀ sójó ńlọ́sọ ẹlòmíì ìdèrò ọ̀run lónìí. So ń bọ̀ ọkọ̀ wájú sí tọ́ta, ọkọ̀ yìí sí ọjà lọ́fà, ó kò nìkan sẹ́kọ́ tó mọ̀ lè dérò ara rẹ̀ tún pa ni àbí bí ẹ ti dé ìkí jóun. Àwa táwọn ọmọ tí wọ́n pè ní federal character lọ́jọ́ sí awí fún yín, kò sí ti jẹ́ pé èèyàn pín orílẹ̀-èdè. Ẹni ó bá fẹ́ pín orílẹ̀-èdè fẹ́ kú ni wọ́n sì pa á. Àfi tí ọba jẹ́ pé òun náà tiẹ̀ ti gbọ́dọ̀ dúndùn ẹni tó fẹ́ kú ni mo fi ń sọ fún àwọn ti ẹ̀yà Ìgbò lọ́hùn pé ẹ sọ fún ọmọ yín bẹ́ẹ̀ ṣe gbà á lẹ̀ lọ́yẹ kẹ́ ẹ mọ sánà rẹ̀. Ọ̀rọ̀ olóńgbò ń Biafra kò Biafra kọ́ ni ti ń bẹ́ ńlẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Biafra Biafra ńkọ́ ni ti ń bẹ́ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ Yorùbá Nation Yorùbá Nation ńkọ́ kò lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe gba ọmọ yín lẹ̀ Kánú tí ń bẹ́ ń bẹ́ tí ń bẹ́ láàárọ̀ láti bí ọdún 6 sí 7 sí ìsìn, bẹ́ẹ̀ ṣe gbà á lẹ̀ ní tọ́jú ọjà yín lógún. Ọ̀rọ̀ Biafra kọ́, ọ̀rọ̀ Yorùbá Nation kọ́. So bóyá jẹ́ nìyẹn, ẹni tó fẹ́ pín orílẹ̀-èdè, ẹni tó fẹ́ kú ni, ẹni tó fẹ́ kú ni, ẹni tó fẹ́ fẹ́ru rẹ̀ sọ̀yàn ló fẹ́ pín orílẹ̀-èdè, kì í ṣẹni tó fẹ́ gbáyé ń dẹ̀rùn, tó fẹ́ gbáyé ń dẹ̀ra. Wọn kì í fi àlàáfíà pínlùú. Òmìnira la pè é. Ṣe rò pé bóyá ẹ̀ẹ́kàn pè fún òmìnira báwọn nínú ìjọba àpapọ̀ ọba pé ọ̀dà ń gbà wọn ti kóra wọn jọ, ẹ̀ẹ́dá fi wọ́n lẹ̀ kí wọ́n máa lọ. Ìlọrin ni wọ́n máa pa yín tí ẹ fi padà jọ wàhálẹ̀ pẹ́ ẹ̀sìn mọ́ ni. Ǹjẹ́ mi máa ooo chai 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 chai. Ẹ wo ìmọ̀ràn mi fún ẹ̀yin tẹ́ ń rò pé bóyá Sunday Igboho disappoint yín àbí pé bóyá ẹ igbá kan ló dogójì èrò ọ̀wájà, ẹ jẹ́ kí orí yín ó pé o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ tó náà sọ, ó lè èèyàn kan kọ́ ló ti òun lọ nú Yorùbá Nation, ó pòun fúnra àwọn lòún fẹsẹ̀ ara àwọn rìn lọ́ọ̀bẹ̀. Ó ní gbóhùn sì rí pé n tó ń tọrùn bọ̀ yìí, n tó lè gé ẹ̀mí òun kúrú ni, òun tètè ya gbé ọrùn ara àwọn kú òun bẹ̀ léyìí tí ò sì ní jànú. Bí wọn náà bá wá rò pé bóyá ó yẹ kí Yorùbá Nation ó tẹ̀ wájú, kò sí ní tó lè ní kí wọn náà ọmọ líìdì gbàwájú, ìwọ náà ò kéré. Ìwọ wèrè yìí tó ń pé Sunday Igboho disappoint yẹ, ó sì gbọ́ ṣàwò gbàwájú, n tó lè pé ọmọ líìdì ò sí tó ó kéré ekú ni, ó kéré ekú, ó ti gùn tó kù, ìwọ náà léwájú, n tó lè pé ọmọ líìdì ò sí. Ẹnìkan ké ẹ, òun kan sára sí Sowore, òun gbé sàdánkátà fún Sowore náà lẹ́mìí ẹ̀ láti pòun fẹ́ pín orílẹ̀-èdè, kò lè láti ọ̀sẹ̀ kan, wọn ò bí kú, wọn ò bí dá. Gbogbo ohun tí ń ṣeun ìtọ́ dáa ni pé èèyàn ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, èèyàn ń gbìyànjú àti jẹ́ pé kí ìyà ọmọ jẹ àwọn tí ò ní agbára láti gbára wọn lẹ̀ lọ́wọ́ ìjẹgàba àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìtọ́ dáa ní í ṣe, ṣùgbọ́n nítorí pé kò ní gbogbo ohun tí ń ṣe kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé ó fẹ́ tamper pẹ̀lú ìṣọ̀kan orílẹ̀-èdè yìí nú ni. Ìjọba ò ní fi ojú rẹ̀ wo ẹnikẹ́ni, ẹnikẹ́ni ni mo pè tá a bí nínú obìnrin, kódà ká bí nínú ọkùnrin, kódà kọjá pé inú ọkùnrin láti bí, ìjọba ò ní fi ojú rẹ̀ wo ń tọ̀hún. Ojú kókú tò nítọ̀la ni wọ́n fi wo ẹnikẹ́ni tó bá fẹ́ pín apá àbí kankan nínú orílẹ̀-èdè yìí. Bó ti ṣe jẹ́nu, ẹ mọ́kàn pò ń bẹ́ oyin ti sí lọ láfárá ẹjọ́ rò àná da ìròdò lọ́ọ́ mú mi. Kìí ṣe tó lè ṣeé ṣe lójúbọ̀rọ̀. Ẹni ó fẹ́ kú ní mọ̀ gbìyànjú àti gbòmìnira, ẹni tó fẹ́ sọ ẹ̀mí rẹ̀ nù ni. It is only someone who is willing to pay, who is willing to die lódìdí, òun ló lè dábàá òmìnira ń gbígbà. Yéé ṣe ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ gbáyé ń dẹ̀rùn gbáyé pẹ́. Ẹ lọ kàtó òmìnira káàkiri orílẹ̀-èdè àgbáyé, kẹ́ ẹ lọ wo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti gbìdánwò rẹ̀ láti gbòmìnira. Ní apá abìkan ní Spain, àwọn kan bí Barcelona àbí nǹkan ti ẹ̀kọ́ ni wọ́n pé wọ́n fẹ́ gbòmìnira. Wọ́n ń fìtìnà tí ayé wọn, wọ́n ń fòòró wọn, wọ́n ń pa wọ́n títí tí wọ́n fi ju àwàálẹ̀ pé àwọn ò sí mọ́ ni. Òmìnira ò sí fún ẹni tó fẹ́ gbáyé. Ẹni tó fẹ́ gbáyé ń dẹ̀rùn gbáyé ń dẹ̀ra kan kì í béèrè òmìnira. Ẹni tí wọ́n lè fi ayé ní lára tóun náà ó sì ṣetán pé lónìí ẹ ń fẹ́ kú pàdé ẹni tí ó pa ìní máa béèrè òmìnira. Ẹ̀yin náà ẹ̀jẹ̀ àgbà bí ìwò náà ẹ̀jẹ̀ àti ibi ìsáná kí èso oògùn ọ̀nkọ́sẹ́ lọ́wọ́ mi.
Ibi iṣẹ́ kíkọ́ ká tiẹ̀ gbàbẹ̀ ń wò òun ló kéré jù o. Òmìnira gbìyànjú àti pín orílẹ̀-èdè tóbi jù yún lọ o. Ọ̀ ń kọ́ṣẹ́ lọ́wọ́ mi, kí n tó jí, ó ti lọ sí ṣọ́ọ̀bù, ó ti gbálẹ̀, ó ti ṣe gbogbo ẹ̀. Kódà gan lọ́pọ̀ ọgbà gan, kémi ọkàn débẹ̀ kí customer ò sanwó s'account mi ni. Èmi gan yìí tí ẹ wá fọwọ́ kan sẹ́mọ́, èmi gan yìí fọwọ́ kan sẹ́mọ́. Ní o mọ̀ pé tọ́ọ̀ bá jíjọ́ kan pé ọ̀gá, mo ti ṣiṣẹ́ tán, mo fẹ́ máa lọ, n ò ní rán ọ létí o. Bọ́bá wá padà wá ṣèèsì jíjọ́ kan ọ̀hún tó pò ṣetán ọ̀fẹ́ máa lọ, inú mi ò ní dùn. Ó fẹ́ gbòmìnira, kí wàá ní kí tèmi ọ jẹ́ ńgbà wọ́n bá lọ tán? Ta ni ọmọ bá mi jí níbi ó ṣe máa jíun, tí ọmọ lọ ṣọ́ọ̀bù, tí ọmọ gbálẹ̀, tí ọmọ tún gbogbo ẹ̀ ṣe, tí ọmọ ṣiṣẹ́, tèmi ọkàn máa gbowó? Ní tí wọ́n ń pè lómìnira ń tọ́ lágbára ni. Ẹni ó ṣetán láti sọ ìdọ́mọlúàbí ẹ̀nù ní béèrè òmìnira, ẹni ó ṣetán láti sọ ẹ̀mí ẹ̀nù ní béèrè òmìnira orílẹ̀-èdè, ní gbìyànjú àti pín apá abìkan tàbí pín apá abìkan kúrò nínú ìṣọ̀kan orílẹ̀-èdè, ẹni tó ṣetán láti sọ ẹ̀mí ẹ̀nù ni. Kì í ṣe ẹni ó fẹ́ gbáyé ń dẹ̀rùn tó fẹ́ gbáyé ń dẹ̀ra, kì í ṣe ẹni tó fẹ́ gbáyé ní dẹ̀rùn gbáyé ń dẹ̀ra. Ẹ̀mí ẹnì kankan ò gbé nínú wa nílànà tàlàáfíà láti gbìdánwò rẹ̀ pé á pín apá abìkankan lórílẹ̀-èdè yìí. Ẹ̀mí kankan nínú wa ò gbé, àfi ẹ̀ ń bá fẹ́ kú. Kò nílò pé àṣẹ̀ṣẹ̀ ń pẹ́ wí bá ń kí mọ́ mi lóko ọ̀la ń tẹ́ wí. Ẹ̀ ń bá fẹ́ kú ló kù. Ń bọ̀ ọ̀rọ̀ ọ̀hún bẹ̀rẹ̀ lọ́jọ́ sí àwa sọ wọ́n wá kan náà fọ́nrán tí mo ti sọ̀rọ̀ ń pa ẹ̀ lọ́jọ́ sí, wọ́n wá jáde. Aṣọ kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Ọ̀nà tẹ́ ẹ tiẹ̀ ń gbà láti béèrè òmìnira yìí tiẹ̀ tutù pọ̀, ó tutù jù. Alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́kẹ̀yì tó tiẹ̀ tó wá wà ń bẹ̀ ni pé ọ̀nà ń jìn sí ẹ, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Ẹni odò àìgbáyé pé bá fẹ́ jáde sí nìkan ní gbìyànjú ní gbìdánwò àti pín apá àbìkan kúrò nínú orílẹ̀-èdè. Kì í ṣe ẹni ó fẹ́ gbáyé pẹ́, kì í ṣe ẹni tó fẹ́ gbáyé ní dẹ̀rùn gbáyé ní dẹ̀ra. Báwọn kí níwọ̀n yẹn ṣe rí nìyẹn. Ìtìjú pé kí làwọn èèyàn mi fẹ́ sọ, kí wọ́n wí, wọ́n pè mí lọ́mọ ojó, wọ́n pè mo bẹ̀rù, wọ́n pè mo lójo. Òun ní Nnamdi Kanu sì fi wà ń bí ọwà ń dòní. Àwọn ìjà pé wọn ò ti ní mọ ọ́fà rẹ̀ ní àdéhùn ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ ni pé tọ́wọ́ bọ́ kínní ikọ̀ gbàgbé ń pa ti ń jẹ́ Biafra. Kò ní dáhùn ní ìtorí pé àwọn tí wọ́n kan sára ṣe ń gbé sàdánkátà fún láàrin àwọn ọmọ mẹ̀kúnnù, wọ́n pọ̀ ju àwọn tí wọ́n ń fojú láì fi wo ti ń ṣe lọ. So ọwọ́ ń dúró wípé òun ọ̀fẹ́ lẹ́ẹ̀tì wọn dáhùn, òun ọ̀fẹ́ jẹ́ kí ojú ó tì wọ́n. Ìgbẹ́ mi bá sì wà lálápá ń sánpá, ìgbẹ́ mi bá ń bẹ lálápá ń sánpá, ẹni tí òkú ló lóko wájú, ẹni ń bẹ láyé ló lóko òkè ọ̀hún. Nnamdi Kanu, kíwọ náà ọmọ gbọ́, ìwọ náà sì lè dòmìnira ara rẹ tó padà wàá dípò ìjọba kan mú nǹkan rẹ tó bá ní tó fẹ́ ṣe fáwọn èèyàn rẹ tó ti ní lọ́kàn tẹ́lẹ̀, ó sì gbabẹ̀ máa fi owó orílẹ̀-èdè Nàìjíríà máa ṣe fún wọn. Ṣùgbọ́n ká gbọ́n lànà dandan láwo kó pálí ọrùn sùlàparò ó kú sí pé bọ́ tí ọ̀tá àlejò ọlọ yeyeyeye pẹ̀lú ìjọba àpapọ̀, kìí ṣe ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nìkan, pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè kí orílẹ̀-èdè lágbàáyé, wọn kì í bá wọn dẹ́rù ẹ̀ wò, wọn kì í bá wọn dẹ́rù ẹ̀ wò. Báwọn kinní wọ̀nyí ti ṣe rí nìyí. Ẹnìkan tó bá dìde tó pé òun ajìjàgbara, òun secessionist, òun fẹ́ pín apá abì kan sí, òun ni mo fi fọ́ fún àwọn Sowore, àwọn Very Dark Man, àwọn Dèjì Adéyanjú àtàwọn míì nínú wọn tí wọ́n ń lo gbogbo ohun tí ń bẹ níkápá wọn láti rí dájú wípé ìyà ò jẹ ọmọ mẹ̀kúnnù, láti rí dájú wípé kò sí ìjẹgàba lórí aláìní. Ìyún náà tó kágbáyé ń dẹ̀rùn, kágbáyé ń dẹ̀ra. Ṣé bá a bá pín orílẹ̀-èdè sẹ́yìn ń sọ pé kíjẹgàba ó mọ̀ sí nínú orílẹ̀-èdè tuntun tá a bá ṣe gbà ni? Ìyẹn ò sọ pé kíjẹgàba ó mọ̀ sí, ìyẹn ò sọ pé wọn ò ní fìyà jẹ mẹ̀kúnnù nínú orílẹ̀-èdè tuntun tá a bá ṣe gbà. So instead of you being a secessionist, ó sì lè jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn bí irú tàwọn Sowore, bíi tàwọn Very Dark Man, tó máa máa jà fún ẹ̀tọ́ aláìní, àwọn tí wọn ò ní ipá àti agbára láti jà fúnra wọn, tó máa jà fún wọn. Ṣùgbọ́n ká dúró lórí ìlànà pé àfi dandan kẹ́ àṣà pín orílẹ̀-èdè ni o, pé àrọ̀ ni ọ̀wá yòókù yóò sinmi ogun, àfi dandan láò ká pín orílẹ̀-èdè. Àwọn òbí kan ajẹ́dọ́yọ ni o, ọba délẹ̀ tán, ṣòkòtò sòdí ọ̀lẹ o, kọ́dà yóò sòdí alágbára. Òótọ́ ọbẹ̀ lẹ́gbọ́n o, kìí ṣe ẹ̀kọ́ ataka ọ̀rọ̀ pé à ń gbìyànjú àti pín apá àbíká. Ẹni Ṣàngó bá tójú ẹ̀jà ò ní bọ́n dábàá àti bọ́ba kò so. Ha ha, ìpín orílẹ̀-èdè, ẹ̀yin ọmọdé wọ̀nwọ̀n yìí, kílẹ̀ tiẹ̀ fi ń ṣe bí orí ejò yìí ná? Ẹ̀yin ọmọdé wọ̀nwọ̀n yìí, kílẹ̀ máa fi ṣe bí orí ejò yìí? Pípín orílẹ̀-èdè náà lẹ wá sọ di ẹ̀kọ́ àtàkà, tẹ́ ẹ sọ di ń ta kàn lè dáṣọ ẹgbẹ́jọdá.
Á ràn síra wa lọ́rùn tá a máa kí ẹ àti pín o, ilẹ̀ bàbá wa, ilẹ̀ ìyá wa. Kò sílẹ̀ bàbá ẹnìkankan bí kankan jọ orílẹ̀-èdè Nàìjíríà lọ. Orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ bàbá gbogbo wa, kò jù bẹ́ẹ̀. See, I am saying this for you to be alive ni o. Kọ́mọ́ rò pé ẹ ọmọ aburúmọ̀kú is always on the other side of the people. Ìgbà kan àwọn kan irọ́. Láti jà fún ẹ̀tọ́ èèyàn ní láti wà láàyè, torí kó o lè wà láyé, wà láàyè ìdẹ̀ra lèmi ṣe ń sọ gbogbo èyí tí mò ń wí yìí o. Ó dórúkọjá mi ò ní tẹ̀ta, èmi ò sì ní bá kéérú dégbó kí n tèmi, ṣùgbọ́n kó o lè wà láyé, kó o lè wà láàyè ní, kó o lè wà láyé, kó o lè wà láàyè ní èmi fi ń wí gbogbo èyí tí mò ń wí yìí. O ò lè gbéná wojú ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ ìpín orílẹ̀-èdè kọ́ ọ lọ láì fẹ́ bọ́kúnra o. Kódà yín tí ó sì ṣe ọ́ yóò tayọ kà sí nǹkan ìyún bẹ́ẹ̀ mi rẹ̀ gan ò bá tiẹ̀ bọ́ sí. Lórí ọ̀rọ̀ tá à ń wí yìí, ìyá Nnamdi Kanu kú, bàbá rẹ̀ kú tẹ̀lé, àìmọye àwọn èèyàn lóríṣiríṣi nínú struggle yìí tí wọ́n ti dẹni àkọlẹ̀bò. Bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ Sunday Igboho náà, àwọn èèyàn rẹ̀ náà lóríṣiríṣi náà kú, ọ̀pọ̀ wọn ò sí láyé mọ́ lónìí. Ìyún ni ẹ̀yin wà ń pé ẹ wà disappointed nínú ẹ̀, àbí ṣé kò kú ni? Ìyún wulẹ̀ túmọ̀ sí pé ẹ wulẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́lẹ̀. Ó sọ̀rọ̀ kan nínú fọ́nrán kan tí mo bá pàdé lórí ẹ̀rọ ayélujára. Ó ní ilé òun èyí tí ń bẹ ń lókà àbí sókà ní jẹ́, ó nílé òun tó wà ń bẹ̀ òun, ó ní gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ́n ti túta tí wọ́n ti kó lọ tán. Ó láwọn èèyàn ara wọn tán sì jọ ń ṣe kinní náà ni. So ẹ enjoy bí àìrí náà, àìrí lò, àìrí jẹ, àìrí mu, àìbalẹ̀ ọkàn nú ayé ti ṣe bá ń dùn mẹ́yìn nú, àbẹ́ ń gba nǹkan kan nú ẹ̀ ni. Torí tí kì í bá ṣe pé bọ́yẹ̀ ń gba nǹkan kan nú ẹ̀, kí àìbalẹ̀ ọkàn nú ayé ó sì bá àyàn fún odidi ọdún 5 gbáko, débi wípé èèyàn ṣe bí ara sọ̀rẹ́ sojú lùmọ̀nù láàrin ẹ̀. Kódà ìyá rẹ̀ gan, inú ẹ̀ náà ni mọ̀mọ́ lọ sí. Ńgbà wọ́n wá padà dé tó sà òkè pé kó rí ojú rere ẹni tí ń bẹ lórí àga àpèrè àṣẹgbà tí wọ́n pọn dáríjìn kọ́mọ balẹ̀ ayé rẹ̀ lọ láyọ̀. Ẹ̀yin wá ń pé ẹ wà disappointed nínú ẹ̀. Sẹ́yìn lẹ appoint ẹ̀ tẹ́lẹ̀ ní abẹ́ fẹ́ ṣòfò ni? Ẹ̀yin lẹ appoint ẹ̀ tẹ́lẹ̀. Ókè, ikú rẹ̀ gan lẹ wulẹ̀ ń wá, ẹ wulẹ̀ like ẹ̀ tẹ́lẹ̀, kan wulẹ̀ jọ ń ṣe kinní kan nìsàn ni lóbu kú gbogbo ẹ fẹ́ràn rẹ̀, ikú ẹ̀ lẹ́ ń wá àbí ẹ ti sí èrè wọ́n ń dìyín, ẹ wà disappointed nínú ẹ. Ìwọ náà lọ lead. Tó bá jẹ́ wípé wà disappointed nínú ẹ, then you lead. Ó tí kéré jù láti faragbọ́ta, lọ lead kó wọ́n náà máa ṣe Yorùbá Nation. Tó bá yẹ kó rọrùn bẹ́ẹ̀, if e easy, run am. You sef run am tó bá easy. And then lórí ọ̀rọ̀ ti pé bóyá on campaign fún Bọ́lá Tinubu lẹ́lẹ́kejì, igbá kan àwo kan, èmi rí ńlá àná ẹ bí awo bá kì fún ni àá kì í fawó padà ni. So and then yàtọ̀ fún yòó gan, ọlẹ́tọ̀ lábẹ́ òfin orílẹ̀-èdè yìí láti campaign fún anybody tó bá wù. Mo lè campaign fésù ẹ, ó yá, Èṣù for president, ẹ wá bá mi fà 2027. Ẹ lẹ́ẹ̀mọ́ tẹ́ ń ṣe ni. Ó ní right láti campaign fún ẹnikẹ́ni tó bá wù, ó ní right láti tẹ̀lé anybody tó bá wù, so far tí ó bá ti force anybody, tí ó bá ti torí ibi èmi àti ẹ lè ti jọ ní problem ní kó wá sọ pé ẹ ọmọ àlè Yorùbá ni ò ní dìbò fún Tinubu, ibi tá a lè ti jọ níṣòro nù. Ṣùgbọ́n tí ó bá ti sọ̀rọ̀ tó jẹ́ pé ọkàn ń sọ fún àwọn èèyàn tiẹ̀ tí ẹ nífẹ̀ẹ́ rẹ̀ pé ẹ mọ̀ dákun, Tinubu ni ẹ bá ń tẹ̀lé, kò sí ìsìn tó burú ń bẹ̀ o, kò tí ì sí tó burú ń bẹ̀. Ẹnikẹ́ni lè tẹ̀lé ẹni tó bá wù ú. So bó ti ṣe jẹ́nu o, tó bá wà disappointed pé Sunday Igboho kúrò ní inú Yorùbá Nation, ó bọ́ sí APC, ń tẹ̀lé Tinubu, ìwọ náà kúrò níbi tó wà, bọ́nú Yorùbá Nation, lọ rèé mọ́ lead ńbẹ̀. Àbí wẹ́bí ó wà disappointed ní gbogbo accolade tí wọ́n ń fún Sunday Igboho tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí akọni Oòduà, wọ́n lè máa fún wọn náà. Gbọ́ ọwọ́ ìjọba àpapọ̀ bá sì tẹ̀ ọ́, ọmọ ìpọ̀ ọkọ ní Oòduà kankan tó ló sí èrè ni.